Audio Jungle. Audio Jungle.
Ìwádìí ti fi hàn wípé àbúrò Buhari, ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ló bọwọ́ lu ṣíṣe owó tuntun. Àṣírí Gómìnà Bello ó tú sọ́wọ́ EFCC. Ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè wa Nàìjíríà ṣetán àti mú ìpèsè pákí gbèrú sí i. Àwọn akẹ́kọ̀ọ́ ìpínlẹ̀ Ògùn fẹ̀hónú wọn hàn wípé ètò ẹ̀kọ́ kì í ṣe okòwò. Àwọn ọlọ́pàá ti gbé arákùnrin kan lọ sí ilé-ẹjọ́ lórí ẹ̀sùn pípa bàbá rẹ̀. Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò àgbáńlá yìí tẹ̀tí náà láti máa wo ìkànnì BGI TV. Bẹ́ẹ̀ a kú ìpalẹ̀mọ́ ọdún Kérésìmesì. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí gbọ̀nyìn àti sójú ìròyìn láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn. Ẹ̀já wọnú àwọn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Lára àwọn tí wọ́n jẹ́ olórí fún àwọn tí wọ́n ṣe iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹni tó ti fìgbà kan jẹ́ olórí ilé ìfowópamọ́ ilé wa CBN yẹn, Godwin Emefiele, Jim Obazee, òun náà ló ti bẹ̀rẹ̀ sí ní máa tú àwọn àṣírí tó ní ṣe pẹ̀lú Godwin Emefiele gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ àbájáde rẹ̀ eléyìí tó kọ ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó fi àkọlé gbàdàgbà lé lórí wípé iṣẹ́ ìwádìí àti ìjábọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Godwin Emefiele àti ilé ìfowópamọ́ CBN lọ́jọ́rú Wednesday ọ̀sẹ̀ tá wà nínú rẹ̀ yìí. Òun náà ló ṣíṣọ lójú rẹ̀ wípé Emefiele òun náà ló kó owó tùlùtùlù lè tó tó bílíọ̀nù náírà lọ sí àwọn ilé ìfowópamọ́ tó wà nílẹ̀ òkèèrè lórílẹ̀‐èdè Amẹ́ríkà, United Kingdom àti orílẹ̀‐èdè China, tó sì ní àpò ìṣúná eléyìí tó lé ní 500 àpò ìṣúná, ìyún 593 bank account. Òun náà ni òní Ọbaṣẹ́ fìdí ẹ̀ múlẹ̀ wípé gẹ́gẹ́ bí àwọn ikọ̀ náà, òun ló fi hàn wípé Emefiele ló kó owó tùlùtùlù sí àwọn àpò ìṣúná ilé ìfowópamọ́ tó wà ní ilẹ̀ òkèèrè náà. Nígbà tí wọ́n ṣe ìwádìí, òun náà ló fi hàn wípé ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà kò bọ́wọ́ lu ṣíṣe àtúnṣe owó tuntun lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí eléyìí tí wọ́n fẹ́ ṣe, ṣùgbọ́n tó jẹ́ wípé ìkan nínú àwọn tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí fún ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, ìyẹn Túndé Ṣàìbù, òun náà ni ó sọ fún Emefiele ní oṣù kẹsàn-án ọdún 2022 wípé ṣíṣe owó tuntun náà òun náà ni yóò wáyé, tí wọ́n sì ṣe owó tuntun ọ̀hún ní ọjọ́ 6 oṣù kẹwàá ọdún 2022, tí wọ́n níbi tí wọ́n ti pààrọ̀ owó 1,000 owó tí a ní lórílẹ̀‐èdè Nàìjíríà yìí àti ₦500 pẹ̀lú ₦200, tí wọ́n sì pààrọ̀ owó náà. Gẹ́gẹ́ bí ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀, ní ọdún 2022 ní oṣù kejìlá, òun náà ni Emefiele bẹ̀rẹ̀ sí ní máa ṣe àwọn owó yìí jáde, tí wọ́n sì gbé ètò ṣíṣe owó náà fún iléeṣẹ́ kan tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n tí àṣírí padà tú wípé iléeṣẹ́ kan tó wà ní òkè òkun lórílẹ̀‐èdè United Kingdom òun náà ni wọ́n gbé owó náà ní ṣíṣe fún. Lórí ọ̀rọ̀ tó sì ní ṣe pẹ̀lú ṣíṣòwò ìlú kúmọkùmọ, òun náà ni àṣírí gómìnà ìpínlẹ̀ Kogi, ìyẹn gómìnà Yahaya Bello, ló padà tú sí àjọ EFCC lọ́wọ́ níbi tí wọ́n ti ní ó lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí ọ̀nà àti san owó ìkẹ́kọ̀ọ́ àwọn ọmọ rẹ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ kan eléyìí tó wà ní ilẹ̀ òkèèrè nílẹ̀ Amẹ́ríkà, eléyìí tó fẹ́ tó mílíọ̀nù 300 mílíọ̀nù dọ́là ní owó ilẹ̀ òkèèrè, tó fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí náà gbé owó náà lọ sí òkè òkun. Gẹ́gẹ́ bí ìròyìn tó tọwọ́ àwọn akọ̀ròyìn jáde ní ọjọ́bọ̀ Thursday àná, òun náà ló fi hàn wípé gómìnà ìpínlẹ̀ ọ̀hún náà, òun náà ni ó gbé owó ọ̀hún náà jáde láti orúkọ ìkan nínú àwọn mọ̀lẹ́bí rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀gbẹ́ni Ali Bello, lọ́nà àti fẹnukò wípé àwọn fẹ́ san owó ìkẹ́kọ̀ọ́ àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin títí wọn yóò fi jáde ilé ẹ̀kọ́ gíga àti fún ọjọ́ ọ̀la wọn.
Gẹ́gẹ́ bí ìfẹnukò eléyìí tí wọ́n tọwọ́ bọ̀ ní ọjọ́ 23 oṣù kẹjọ ọdún 2021 yìí, òun náà ló fi hàn wípé owó èyí tí wọ́n yóò san fún ìkẹ́kọ̀ọ́ náà lójú èyí tí wọ́n yóò san fún ìkẹ́kọ̀ọ́ náà ní òtó èyí tí wọ́n gbé jáde, kó tó di wípé àjọ tó rí sí ṣíṣòwò ìlú kúmọkùmọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà di owó náà gbà. Lọ́nà àti jẹ́ kí ètò ọ̀gbìn àti ìpèsè oúnjẹ kó pọ̀ lọ́pọ̀ yanturu lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ni iléeṣẹ́ ìjọba tó ń rí sí ìfọmọnìyànṣe àti ìmúnìyàn kúrò nínú ìṣẹ́ àtòṣe eléyìí tó ń ṣojú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti kéde wípé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ àti ṣe ìdásílẹ̀ àwọn iléeṣẹ́ ńláńlá èyí tí yóò máa pèsè gàrí ní abúlé Alápòtí eléyìí tó wà ní ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn. Ìpinnu wọ̀nyí òun náà ni wọ́n ń gbé ìpinnu rẹ̀ láti lè rí abúlé náà èyí tí ó jẹ́ abúlé eléyìí tí ó ń pèsè ẹ̀gẹ́ èyí tó pọ̀ jùlọ ní apá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Ògùn. Nínú ọ̀rọ̀ rẹ̀, òun náà ni wọ́n sọ wípé abúlé yìí òun náà ni yóò jẹ́ abúlé tí yóò máa pèsè ẹ̀gẹ́ wọ̀nyí fún ìpínlẹ̀ Èkó àti àwọn agbègbè eléyìí tó súnmọ́. Nígbà tí ẹni tó jẹ́ olórí abúlé ọ̀hún náà tó ń sọ̀rọ̀ ìyún olóyè Matthew Olúwalóní, òun náà ló fi ìdùnnú rẹ̀ wọ̀n lórí ìgbésẹ̀ tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n gbé, àti wípé olórí abúlé náà ó rí gẹ́gẹ́ bí àdúrà abúlé náà tí ó padà gbà. Bí àwọn nǹkan ṣe ń gbérùkù sókè sí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tí gbogbo nǹkan tó ń wọ́n gegere sí i, èyí náà ni kò fi ẹ̀ka ti ìkẹ́kọ̀ọ́ sílẹ̀. Èyí ló fi mú àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ fásitì Ọlábísí Ọ̀nàbànjọ Yunifásitì eléyìí tó wà ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fẹ̀hónú wọn hàn lórí bí owó ìkẹ́kọ̀ọ́ wọn bó ṣe wọ́n gegere sókè sí i. Èyí ló fi wọ́n ní ọjọ́bọ̀ Thursday àná yìí níbi tí ilé ẹ̀kọ́ náà tí wọ́n ṣẹ̀ kéde àfikún owó ìkẹ́kọ̀ọ́ wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi owó ìkẹ́kọ̀ọ́ wọn náà léde, òun náà ló fi hàn wípé àwọn tí wọ́n ń san ẹgbẹ̀rún náírà eléyìí tó jẹ́ pé ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún náírà kan, òun náà ni wọn yóò bẹ̀rẹ̀ sí ní máa san 300 náírà, tí àwọn míì náà tó sì gbowó lé lórí gegere sí i tó ju ìdáàbọ̀ lọ lé lórí. Ẹni tó ń ṣojú àwọn akẹ́kọ̀ọ́ ní fásitì ọ̀hún tó sì jẹ́ olórí ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ní fásitì ọ̀hún, ìyẹn Ògúnsànyà Bámidélé, àti alukoro rẹ̀ Òjó Mercy, òun náà lọ sísọ lójú eléyìí nínú àtẹ̀jáde tó fi léde ní ọjọ́bọ̀ Thursday ni wọ́n rọ gbogbo àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún náà wípé kí wọ́n má tí ì sanwó ìkẹ́kọ̀ọ́ kan títí dìgbà tí wọn yóò fi mọ ìgbésẹ̀ tí wọn yóò gbé. Bákan náà, òun náà ni ó rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ Ògùn wípé ètò ìkẹ́kọ̀ọ́ wípé ẹ̀tọ́ ni fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe okòwò. Ẹ̀fún òní mú wa, bẹ́ẹ̀ ni èdè òní dè wá. Òun náà ni àdúrà tá a ṣe, ká sì máa ṣàmì, ká máa gbé ìtú àdúrà náà mì. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara, òun náà ni wọ́n ti wọ́ arákùnrin ẹni ọdún 23 kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Saheed Musa lọ sílé ẹjọ́ májísírèètì ilé tó wà ní ìlú Ìlọrin látàrí ṣíṣekú pa bàbá rẹ̀ olóyè Musa tó jẹ́ olóyè Ẹlẹ́mọ̀ṣọ́ ti ilẹ̀ Sàré eléyìí tó wà ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara. Saheed ni òun náà ni yóò máa fojú winá òfin látàrí ṣíṣá bàbá rẹ̀ pa. Gẹ́gẹ́ bí ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ wípé Saheed òun náà ló ṣe ìkọlù sí bàbá rẹ̀ tó jẹ́ ọ̀kan nínú àwọn olóyè ní ìlú Sàré ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn. Gẹ́gẹ́ bí àwọn ọlọ́pàá ti fìdí ọ̀rọ̀ náà múlẹ̀, Wípé ẹni tó ń ṣojú àwọn ọlọ́pàá ní ilé ẹjọ́ ìyún Sergeant Abdullahi Sani, òun náà ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé Saheed òun náà ló ní bàbá òun ló sọ̀rọ̀ kò bákùngbé sí òun nígbà tí òun wà nínú yàrá, tí ọ̀rọ̀ náà kò sì bá òun nínú mu tóun fi gbé ìgbésẹ̀ láti ṣá bàbá rẹ̀ pa. Lẹ́yìn tí ó ṣá bàbá rẹ̀ pa tó sì rí wípé ẹ̀mí bọ́ lára rẹ̀ ní Saheed yìí sá lọ kúrò ní ilé. Ẹni tó wá jẹ́ aṣojú fún iléeṣẹ́ ọlọ́pàá yan Sergeant Abdullahi Sani ló wá ń rọ ilé ẹjọ́ májísírèètì láti má gba owó onítọ̀nà rẹ̀, ṣùgbọ́n kí wọ́n tọ́jú rẹ̀ sínú àtìmọ́lé. Adájọ́ májísírèètì yun adájọ́ Alhaji Muhammed Dazuki ilé tó léwájú ìdájọ́ náà ni ó sọ Saheed sí àtìmọ́lé tó sì sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ kẹsàn-án oṣù kínní ọdún 2024. Ẹ̀yin ará, kí n dùn púpọ̀ ṣókí báyìí náà ní ọbẹ̀ ògì. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé fún àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan àti ìròyìn síwájú sí láti máa darapọ̀ mọ́ àlójú àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, lójú òpó Instagram Gbàgede Ìmọ̀ _22. Yóò ṣe ṣe o kí a tún máa lọ ẹ̀já gbọ́ àwọn kókó oníròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìwádìí ti fi hàn wípé àbúrò Buhari náà ló bọwọ́ lu ṣíṣe owó tuntun. Àṣírí gómìnà Bello ti ìpínlẹ̀ Kogi ti tú sọ́wọ́ àjọ EFCC. Ìjọba àpapọ̀ ṣetán àti mú ìpèsè pákí gbèrú sí i. Àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Ògùn fẹ̀hónú wọn hàn wípé ètò ẹ̀kọ́ kì í ṣe okòwò. Àwọn ọlọ́pàá ti gbé arákùnrin kan lọ sí ilé-ẹjọ́ lórí ẹ̀sùn ṣíṣekúpa bàbá rẹ̀. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyènẹ́kàn ló ní ìròyìn yín. Àkú ọdún.
Audio Jungle. Audio Jungle.